Ọ̀rọ̀ méjì náà mo fẹ́ sọ. Àkọ́kọ́, ayé gbogbo ẹni tó wá gbọ́ wá sí ìrọ̀lẹ́ yìí, ayé tá a wà ń bẹ̀ yìí, baba Gold ẹlẹ́gbẹ̀ẹ́ má bínú, ilé ẹ̀kọ́ láyé, baba national commissioner.
الدنيا مدرسة
Baba wa Sirigiri, ilé ẹ̀kọ́ láyé tá a wà ń bẹ̀ yìí.
مديرها زمن.
Píríncípà ilé ẹ̀kọ́ táyé ń jẹ́ òun ni kíni?
الزمن.
Òun ni gbà ń lo tèmi, ìwọ ló lo tiẹ̀. Báwa méjèèjì bá wá ló gbà, àwa tá a bá wọn lò ó ní láàmú mọ̀ pé ìgbà alágbájá dáa, ìgbà àwọn eléyìí ìgbà rídìrídì ni. Ilé ẹ̀kọ́ ẹ̀rí pé mo kọ́ wá ni, kì í ṣe pé mo kọ́ nǹkan mi wá láti dé ni, kì í ṣe pé àbíyá yìí tí wọ́n á rò sọ ní wọ́n á gbọ́.
وأستاذها القدر. الدنيا مدرسة.
Ah, excellency, ẹ má bínú yín wẹ̀yìn ni. Ah, excellency, Ọlọ́run jẹ́ tẹ̀ lọ́gàá pẹ́, ọ̀gá náà tẹ̀lé yín pẹ́, ẹ méjèèjì ó lura yín gbọ́dọ̀ ìjọba pé ẹ ti lura yín.
آمين. آمين.
Ń bọ̀ ẹ̀rẹ́rìn ẹ gbọ́n tí mo wí.
مدير
Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ mi, wọn ò tó bẹ́ẹ̀. A ti parí yìí fún yín, excellency, iye wọn àti ẹ̀ńdọ́sì ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ mi.
الدنيا مدرسة.
Ẹ̀ ń jẹ́ mẹ́rin ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ad-dunya madrasatun dakhalna dunya bila shay'in wa ta'arakna ala kulli shay'in wa sanakhruj bila shay'in wa sanuhasab ala kulli shay'in. Bá ti lọ ayé nù.
مديرها الزمن.
Ta ló lu ẹ̀tọ́ káyé lẹ́kàn láti ń pé yẹs àwa la wà ń bẹ̀, á sì tiwa, ẹni tó lè bí wa ò sí, à ń lo tiwa lọ́wọ́ nù ni wọ́n bí ọ, ìgbà ó bí àwọn ọmọ rẹ̀.
الله.
Bí wọn náà bá sọ lẹ́ẹ̀kan tó kú ọ̀nbẹ, bọ́n bá ń lọ àwọn yẹn pé à àṣẹ bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ ni, àṣẹ tiẹ̀ padà kú ọ̀nbẹ. Ó lọ sí ayé ọ̀sọ̀ tí yín náà kò sọ́gbọ́n, ìgbà ọ̀bẹ nìkan sọ̀rọ̀ ẹ̀ dalẹ́ rí. Not how well, I mean not how long, but how well. Tẹ́ bá ṣe tá a bá rí báyìí, òun láà máa sọ pé ọlọmọsà jọ da fún bàbá Magají, àwọn bàbá Magají wọn gbé gbogbo tọ́lẹ̀tì yìí, ọlọmọsà kẹwọn lálẹ́ kìámà.
الله.
A sì máa wọ ẹlòmíà pé wọ́n lọ́hùn bá di jọ́ àlẹ́ kìámà, wọ́n lọ́mọ tó bá sí pẹ̀lú lágbájá, wọn ní alá púpọ̀, ìwàlẹ̀ yín méjèèjì ó hù. Adúnìyà madrasa.
مديرها الزمن.
Tọ́yẹ̀ yẹn adájọ́ tẹ̀ bẹ́ẹ̀ jòkó, mudiru ha zamanu, píríncípà ilé ẹ̀kọ́ táyé jẹ́ ni zamanu, òun nígbà.
زمن. وأستاذها القدر.
Àwọn akẹ́kọ̀ọ́, àwọn tíṣà tí ń kọ́ wọn nílé ẹ̀kọ́ táyé ń jẹun.
القدر.
Alikọ́dà òun ni kádàrá, kò síbẹ̀ tí lè tiyẹn tó yóò lo kádàrá rẹ̀.
وتلاميذها البشر.
Kádàrá ni bàbá wa làájì àgbà ń lò. Ẹ̀rí ni ẹlẹ́ bàbá lóko, ẹ ṣépèlé bàbá, gbogbo ẹ̀ kò sí kan tó ràn wà lájì àgbà.
الله.
Nígbà tí bàbá ọ̀sà burú pẹ̀lú àfa kankan, àwọn àfa tí wọ́n jọ lù gbà. Ebi bàbá wa bẹ̀rẹ̀ gbọ́ rẹ̀ ni wọ́n wá bá àfa àgbà ń bẹ̀ wọ́n tún wá ní àfa àgbà ọ̀nà bó lálẹ́ darí awọ sírí tá a máa fi kírun ń rújú. Àfa àgbà ní awọ́dà, àfa àgbà sì ju awọ sókè ńlẹ̀ náà bàbá yìí ní àfa àgbà náà ni. Àfa sì ju awọ sókè, ìwọ awọ gbogbo bí ọba yẹ ká dájú rẹ kọ tá a máa fi kírun tọ́lọ̀ wọn gbà máa display rẹ̀ awọ sì lè gírírírírí ó dúró báyìí gírírírírí ó dúró bí ó ti dúró.
الله.
A wọn lọ fẹ́ bẹ̀gọ́ rẹ̀ ní a sàdánkátà ó mímọ̀ ni ọ́. Kádà rẹ ni bàbá alájà àgbà lò. Gbogbo tí bá ń jọ máa kéwú àdàbí yà tẹ ẹ bá pọ́n léyìí lékè bàbàrà léyìí, àlùbáríkà Olúwa rẹ̀ ò lè dalẹ̀. Kọ́dà kó jẹ ìmáàmù lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
الله.
Omi jẹ ìmáàmù nù yín olóhùn èso, ọjọ́ ìmáàmù láti 25 years, ọ̀wá lóòso ọ̀ jáde ní gbogbo ẹ̀ lápẹ̀lú ọ̀nà mọ̀fẹ́sà lùwàlá. Ẹ̀yìn irọ́ lẹ̀ ẹ̀ ń so ẹ̀ ń so. Èyí ṣe jẹ́ ìmáàmù for complete 25 years kó lóhùn òṣó. Ọ̀jẹ̀ yẹn ni ọ̀jẹ̀ bá ní ọ̀pá owó àwọn èèyàn bíi 100 papọ̀ kí wọ́n lè kó ju àpò ni.
Kádàrá ni bàbá Alájí àgbà ń lò. Gbogbo ntọ́jà jìnkò jìnkò tí jọmọ kéwù bàbá Alájí àgbà, tẹ́ ẹ bá pàdé àwọn ọmọ wọn, àbẹ pàdé àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́, tọ́wọ́ àrírí wọn ọba mú yàn pé ah, àwọn bàbá Alájí àgbà wọn dé yìí, àlùbáríkà yín lè jalè, ẹ máa wò lára àwọn ọmọ yín, kò sì ní sí lára wọn.
وتلاميذها البشر.
Àwọn ọmọ ilé ẹ̀kọ́ táyé ní àlùbáṣà òun lè ní rẹ.
وما عشنا
Kò sí bá ti lè lu ayé tó.
لا يبقى إلا الله.
Kò sí jẹ́ sẹ́kùn lu ayé illallah illallah. Àfọlọ́hún bàbá Sàràkí wọ́n ti lu ayé tó. Ilé mélòó bàbá yín kọ́? Níjọ́ kan tá a wá bàbá lọ, èèmọ́sẹ̀lẹ̀ ìjọ náà, Ọlọ́run kó fún yàn lówó. Àṣekínní táwa dúró wájú ẹ̀ tá à ń pé ìbò lèèyàn wá gbà wọlé. Àwa mẹ́ta kan ní dákun àwọn yòókù. Bàbá débẹ̀, ìbò lèèyàn wá gbà wọlé, gbogbo ẹ̀ wọ́n ti gbogbo ẹ̀ pa yìí. Àṣé gbogbo wọn jáàmù ni bàbá ń gbọ́ ní ibi wọ́n jòkó sí. Nígbà tó ṣẹlẹ̀ nǹkan jáde wá bóòlì báyìí, mọ̀ bóòlì. Yes, let's go. Mo wá sọ wọn, àwọn yòókù àwọn sì ẹ̀dùn ná, wọ́n ń pè let's go. Ẹ sà, ẹ dákun, àwọn bàbá la wá rí, wọ́n ní àwọn náà wọ́n ní àwa wọlé, bàbá wọn wá gbé ẹ̀rìn lókè wọn ni. Mo rí mo gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ mo tẹ́ máa gbà wọlé. Ẹ̀gbọ́n àti Ọlọ́run ti ẹ̀yà wíwí kù. Ẹ̀rú bàbá ti lọ ayé. Ìyá wa ìyá ọ̀wọ̀ ọ̀wọ̀ lèmi gbé. Ẹ̀gbọ́n bàbá mi mọ tẹ̀lé lọ́wọ́ Aláàjì wa fẹ́. Ìyá wa ọ̀wọ̀. Wọ́n ní bàbá ń kú lọ báyìí, bàbá tí wọ́n ń pè ah ẹni kan fún àwọn ìyá yẹn lówó, mò ń gbáriwo wọn àmọ́ láwọn àwọn ìyá wo tí bàbá Sàràkí fi ń dákẹ́ lọ, ní sì tún sáré àwọn ìyá tí ń bẹ́ ń ta.
ومهما عشنا
Ẹ fọkànbalẹ̀, kò sí tó lè ṣe.
لا يبقى إلا الله.
Ẹ gbà pé Ọlọ́run ló fi yín bẹ́ẹ̀ lópin ìgbà tẹ́yìn náà bá ti mú fún pé yẹ tí mo bá sọ èmi Bukola Sàràkí lọ́sẹ̀, lópin ìgbà tí ó bá ti rí bẹ́ẹ̀, tẹ́ gbà pé Ọlọ́run ti ní máa lónìí ń lò yìí, kádàrá tèmi ní ń lò yìí, ó ti tán.
لأن كل حي سيموت.
Torí pé gbogbo ohun tí ń mí lọ òkè tí ń mí lọ ọlẹ̀, wọ́n tán, wọ́n kú. Ọlọ́run fi kú ṣàánú àwa tálíkà ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run kẹtẹ ní owó tẹ ní gbogbo ẹ̀, transformer tó yẹ kí gbogbo àdúgbò bíi mẹ́jọ ó lò ní bẹ́ẹ̀ ní olówó mi, ilé olówó mi, ilé wọn nìkan gbé inú ilé òun ọmọ pé àwa kan ò ní náà tán. Ọlọ́run sì ń wo ìyẹn ràn pé ọ̀ọ́sà kú ikú wọn àwa lè gbìjà gbogbo ẹ̀yin tẹ̀ ń gbádùn ayé, àwa lè gbìjà ọ̀ọ́sà kú ilé ìrí ọ̀dà horo. Mọ màmá lọlé Abíọ́lá nítorí òfófó kí n bá rí tíbi ṣe wá sí ni ilé Abíọ́lá ti ń hu kókó.
الله.
Ilé kan náà ń bẹ́lẹ̀ yìí, kò sẹ́ni kankan bẹ̀ mọ́ lẹ́yìn ọlọ́dẹ. Ilé tí ìwé yìí ní green parlour, red parlour, white parlour, blue parlour. Ẹ máa wá kiri sáàsì ni.
فلا حيلة ولا قوة عن الموت.
Ọgbọ́n kan wá sí ètè kan ò sí tọ́ran kú á kú náà ni ẹni wíyà ló sì lè káyàn mọ́. O lè máa jẹun lọ́wọ́ yóò pé ìtọ́jẹ́ tó. Ilé yálà ṣe yìí, àwọn kan lọ ọjà wọn lọ rẹran báyìí, ó sì mẹ́ran délé, wọ́n sì so mọ́lẹ̀. Níṣẹ́ gbẹ́jẹ́ sinmi yídì yídì ẹ̀ náà ká tó máa dùn. Inú ilé tọ́wọ̀ pé jẹ́ ti ẹ̀wọ́ tọ́lẹ̀tì, ọwọ́ tọ́lẹ̀tì. Ẹ pa àwọn Aláàjì wa, kálukú ti fẹ́ẹ́ dúnra tán, èéfín ní kálukú tí wọ́n ti ń sun náà. Gbọ́ àwọn wọlé lọ bá àwọn Aláàjì lérí kíní tá a máa fi ṣègbọ̀nsẹ̀ ni bó ti ṣe ní ẹ̀jẹ̀ sì ń dààmú ẹ̀ báyìí. Wọ́n sọ ẹran mọ́lẹ̀ ní ẹnìkan ọ̀pẹ ẹran dì sí. Ẹlòmíì ó sì kú rádaràdà rágbára àgbàlátara àgbádùn ayé yọ kàǹpù ọmọge wọn lọ kó wọn wá láti yunifásitì fún yóò máa ṣe fàájì inú ilé. Àwọn ọmọ tàwọn bá ti di pé wọn ò mímọ́, kálukú ọmọ káàsó ẹ̀ ní wọ́n ń lọ nù, wọ́n ń gbọ́ báyà àwọn fámìlì ẹ̀ wọ́n máa wọ́n bẹ́ẹ̀ kó ti kú. Níbo ni kú ọ̀ka ọmọ àkọ́kọ́, níbo ni òkè mi mọ́? Bàbá wa tí wọ́n lọ tí wọ́n bí grand card ládùúgbò ní ẹnìkan ọgbọ́n wọn rí, wọn ọ̀bẹ nìkan jà rí.
الله.
Wọ́n bá ń sọ̀rọ̀ wọ́n máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ni wọ́n lọ yìí grand card bó lẹ́ sí lẹ́yìn bàbá.
فلا حيلة ولا قوة عن الموت.
Ètè kan ọ̀ràn ikú, ọgbọ́n kan ọ̀ràn ikú. Mọ́nàmọ́ná èsì ju ẹni tí ó pa àwọn òkúta abálẹ̀ mọ́ kẹ́ni kẹ́ni ẹlẹ́ gbogbo wọn lè kàn fi sáré ayé ni. Òun ikú ò tiẹ̀ ní jẹ́ o ò tiẹ̀ ní rí ibèlè tó ló ń dè. Bí ẹ bá ṣe pé rọtí ń bẹ̀rẹ̀ mẹ́bí ọba gbà fọlọ́n pé la ilaha illallah kí má ní rí o stand lórí ẹ̀.
إلا الله.
Mọ́nàmọ́ná wo ni èsì ju ẹni tí ó pa àwọn ẹ̀yẹn nàngí wò. Ààrẹ tó wọn kọ̀kọ́ ṣe bí ó ṣe ṣe síyàn ni. Ṣé kò tí ì wá sí ju ẹni tí ó pa?
Ọgbọ́n kan ọ̀ràn ikú á kú náà ni. Gbogbo ń tá a dílẹ̀ wọ́n pò sí sí lẹ́yìn wa. Wọ́n wọlé tó ọkọ báyìí wọ́n ní ah àyìnlá ìlàlá bó wọ́n ṣe sí ìtẹ́ wọn gbé lọ dáa láti wọlé gẹ́gẹ́ ìtẹ́ wọn gbé lọ. Wọ́n wá àwọn ọmọ rẹ ó ti tọ́ wọn, wọ́n ti dèèyàn tó ń bọ̀ kàkà tí gbogbo yẹn ń fọlá àwọn ọmọ rẹ tọrọ. Wọ́n wá àwọn ọmọ rẹ níjọ́ tó bá kú tán bá ń wọlé bọ̀ pé ọ tiwájú ní lọ́ọ̀yà lòun, onítẹ̀yìn ní justice lòun, èyí tó tẹ̀lé wọn àkátàǹtì ni. Àwọn yẹn máa wọ̀ bẹ́ẹ̀ ó ọmọ sí o gbogbo tá a kójọ wọn kò sí ti gbẹ̀yìn lẹ́yìn wọn. Ẹni ọ wáyé tó ṣòfò jù ẹni ta ni.
فيا
Òun lẹni tí wákàtí mọ́ra àwọn rè ó pé
الله
tiẹ̀ bàjẹ́ ayé ní ìní tí ń bàjẹ́ kó tó déwájú Ọlọ́run. Ǹjẹ́ wákàtí mọ́ra àwọn rẹ̀ complete níta wá sí láyé nù. Adé táwọn baba alájà àgbà sánà ni pé wọ́n fìyàn mọ́ Ọlọ́run, wọ́n fọlọ́run mọ̀ wá. Bàbá ni ẹ má sáré kan tọ́tayọ Ọlọ́run, Ọlọ́run ni ẹ máa pè. Wọ́n dá àwọn lérí ọmọ akéwù. Àwọn bàbá wọ́n fẹ́ lòmíì mú báyìí n ta ní òkè òkè nísìnyí fún ọ ikú sì jáde sí wọn lọ́wọ́ látàrí pé kò ní ó lè da jàǹdà lọ. Bàbá alájà àgbà tó ní
أدام الله يأتيهم.
ọlọ́wọ́n wọlé àwọn bàbá alájà àgbà, ọlọ́wọ́n ní dààmú yìí.
آمين.
Dunkard báyìí ti mánu.
فيا عاشق الدنيا
Mo pè wọ́n tó wọn wá ń jẹ̀ra ayé tó ń sáré ayé, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, mo fẹ́ dogun, mo fẹ́ dọ̀gbà. Àwọn tànà tí wọ́n dáadáa wọ́n fi gbogbo ẹlẹ́ wọn lọ.
الدنيا قليل
Kò sí tó kéré tó ayé, ayé ló kéré jù.
والدنيا دار ذليل
Ayé bó ti fẹ̀ jàǹrànjàǹràn tẹ́nìkan òrópin ẹ̀ yìí, òun náà sì ní ilé yẹpẹrẹ.
لأن كل ما فيها غرور
Gbogbo tí ń bẹnu ayé ìtànjẹ ni. Ah, lágbájá ó hàn sẹ́ ìtànjẹ ni.
ملكها غرور
Ọlá tó ní ìtànjẹ ni.
شرفها غرور
Ipò tó ní ìtànjẹ ni.
جمالها غرور
Ẹwà tó ní ìtànjẹ ni.
أبياتها غرور
Gbogbo lẹ́tà kọ́ ìtànjẹ ni.
وسيأتي يوم تموت فيها.
Ìjọ kan bọ̀ wọ́n sì lẹ́kùn rẹ báyìí, wọn ni wọ́n ti kú nísìn, ìjọ tó kẹrin lákọ̀ọ́ yìí. Ayé ò torí tiẹ̀ kò lè dúró, tọ́ra ayé ò torí àdé Muhammad dúró.
صلى الله عليه وسلم.
Ǹjẹ́ ayé lọ náà ni. Àwa grand card, ẹ má gbàgbé àdúrà bàbá yìí, ẹ sì má dúpẹ́ fún Ọlọ́run, torí pé bàbá ń ṣàdúrà, Ọlọ́run jọmọ mi ọgbẹ́yìn mi, Ọlọ́run gbà ti bàbá. Bàbá wa grand card, ẹ̀yin náà ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ ń sin bàbá mi, má jẹ́ bàbá mi ọmọ wo sàárè mi. Bàbá grand card, Ọlọ́run gbà ìdí tẹ́ fi máa dúpẹ́ nu. Iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ, bẹ́ẹ̀ tí ń ṣe bọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ máa bá lọ. Ẹnìkan ò ní kéwọ́n lọ́dọ̀ àwọn alájí àgbà, ẹnìkan ò ní jọ́mọ alájí àgbà kó ya hooligans. Gbogbo ọmọ kéwọ́n tẹ́ ẹ bá rí tó ya hooligans, ẹ béèrè pé bolẹ̀ ti kéwọ́.
الله.
Gbogbo ọmọ kéwú tó ti pé ń pa àwọn àtàná ò ṣe dá wọn ò gẹ́ẹ̀tì tíra, ẹ béèrè, ẹ má wulẹ̀ bàjá, kò kìí ṣe ewu. Ẹ anakunla ẹ dákun wọlé kéwú náà, ok, kìí sọ̀rọ̀ àwọn alájí àgbà, no wonder.
يا قوم
Àbá ni mo pè ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ìjọ mi.
لا في موت قط شماتة
Ajẹ́tùmọ̀ bí.
يوما من الأيام كل يذهب.
Baba grand card, ọmọ jẹsẹ̀ baba, gbogbo tá a bá ṣe sáyé àwọn ọmọ wọ́n jẹ, ikú ni ó sì tú àṣírí kálukú.
يا ويحا من لم يستعد لموته.
Gbogbo bọ́lá òun ṣẹṣẹ sí ọ̀tá ló gòkè lára rẹ, ẹ wo yẹn yóò gòkè lára bàbá wa Alhaji àgbà ni, ẹ wo iye ọmọ ọlọ́mọ tó dé èèyàn látara bàbá wa Alhaji àgbà ni. Ìnílé ìfín jẹ́ létí ò sí dájú ọ̀tẹ̀ kọ, ilé Alhaji àgbà ò sí dájú fìtínà kọ. Bẹ́ẹ̀ yẹn bá bá àwọn Alhaji àgbà ṣe fìtínà àbọ̀ dájú ọ̀tẹ̀ kọ wọn, ẹ̀ sì rí i pé yọ ṣẹ̀sìn láyé kó tó kú.
يا ويح من لم يستعد لموته.
Kí ló yóò rí bẹ́ẹ̀? Bàbá wa Alhaji àgbà wọ́n lọ ayé rere àsìkò wọn, wọ́n fi ṣe rere. Ebi lọ́rọ̀ yìí náà wọ́n lẹ̀ wọ́n lóko. Bàbá ò ṣe pèlè wọn.
Mo wà nínú mọ́tò, bàbá wa lé wà nínú mọ́tò, Dr. Kamilu Alaye wà nínú mọ́tò Mercedes 555. Wọ́n wá, bàbá wa gbọ́ wá sí Alhaji Abata, wọ́n ti rọra máa wá, wọ́n wá ìta tí wọ́n lọ àfa bùrọ̀dá ìkọ́ sí mo bẹ̀ ní èmi pẹ̀lú ẹ̀ àwọn ọ̀fẹ́ kí n wọlé, wọ́n láwọn ti pé torí kálá ìjàgbá máa gbé máa mo lè mi ọ̀ wọlé, mo ti sílẹ̀kùn, wọn ní dání, mo ní Buhari Musa ni wọ́n ní ẹ sún fún àtàkì sún fún. Àwa jòkó wájú, àwa ń bọ̀, à ń bọ̀, àwa débì kan, wọ́n ké wọ́n bẹ́ wulẹ̀, wọ́n kún bẹ̀ bá mú àwọn àbá ní òde kìíní kọ́ yìí, wọ́n ní bàbá alẹ́ ọ̀wá ní bẹ́ẹ̀ ni òde kìíní àwọn ah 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 Allahu Akbar, ọlọ́lọ́mọ yìí kò tí wọ́n lẹ̀ wá ní gbogbo nta tọrọ náà lọ́lọ́run wá sí àwọn ni wọ́n bẹ́ wulẹ̀ ni wọ́n ń kéwì gbogbo àwọn tó lẹ̀ wá lóko náà lọ́mọ́sà sàmà náà wọn gbogbo wa tá à ń bẹ́nu ọkọ̀ àwọn kan sáámi inú ẹni tí ò dìtámì àti sáámi rárá èmi jẹ́ kan.
يا ويح من لم يستعد لموته.
Àwọn bàbá tí wàá gbàgbé pa wà ń bẹ́nu mọ́tò, wọ́n wá rìn díẹ̀, wọ́n wá fura pé ah àwọn wọn jẹ́ bẹ́nu ọkọ̀ ẹ èyí tá a sì wí kéṣe tẹ́ débi kan kẹ́ máa wí o. Mo wá kárí mẹ́lẹ́kẹ́ ẹ ti sọ yìí sáwà lọ́wọ́. Bàbá tó wá ń tọrọ fáwọn tó lẹ̀ wọ́n lóko, àwọn tó ṣépèlé wọn, bàbá alájà àgbà tó wá ń tọrọ fún ọlọmọsà sàmànà wọn, bàbá tó wá ní àwọn tó ti lọ́nu wọn ọlọmọsà fèrèjì wọn, ah la ilaha illallah.
يا ويح من
Ta lọ́lúwẹ̀ tí ń pa àlìjánnà wa ò ní jura wọn lọ, ta ní sọ báwọn àlìjánnà wọ́n jura wọn lọ, bí àwọn alájà àgbà wọ̀ yàtọ̀ sí tẹ́lómi wa. Bàbá lu ayé, bàbá ọ̀pẹ nìkan lọ́ta wọn. Kọ́dẹ̀ ní ọwọ́ báwọn tó ní à ìwò tẹ́mi wá wò tí mo wá kọjá ní àyín ń tá a sàmọ́jú ọ̀dà kò sẹ́ni àṣà sí títí ọ̀bàjẹ́ rí. Wọ́n rán mi wá kí n wá kọjá ni pé bóyá àmọ́ gbáriwo pé ti kú. Ẹ̀yin wọn bá ń ta yìí, ẹ dákun ẹ yọ èmi kúrò láàrin wọn o, èmi ò sí nínú wọn mọ́. Bàbá ní àtiwọ́ àti gbogbo wọn náà ọlọ́wọ́n sàbànà yín.
ويعيش في الدنيا.
Èmi lè yóò wí báwọn hun. Èmi ẹ sọ̀rọ̀ ayé àgbà ẹ̀yin ọmọ gẹ́wù ẹlú eléyìí pa ara wọn ni.
ويعيش في الدنيا كمن لا يذهب.
Bó ti rí nù.
ويعيش في الدنيا كمن لا يذهب.
Bàbá grand card ẹ̀yin lọ́wọ́ yín ẹ̀yin lẹ́sẹ̀kù bàbá ti lọ ẹ sì ṣera yín lọ́kàn, ẹ ṣera yín lọ́kàn. Wàhálà bàbá tó ṣe, àdúrà bàbá ni tí wọ́n ṣe, bàbá wa Dahud, òun ni kò tẹ́ wà lónìí. Ẹ wo kò tẹ́ wà lónìí, ẹ wo jàǹkànjàǹkàn ní ìlú ni. Ọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn tí ń bẹ ní ìyẹn lómi ọmọ bàbá wa, ẹ̀yin ni wọ́n mọ̀ látara bàbá, iṣẹ́ tí bàbá ṣe nù àfọlọ́jẹ.
يا أبناء الميت.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ bàbá wa.
ارحموا أمواتكم.
Ẹ ṣàánú bàbá lálẹ́ kìáma o.
بالدعاء والصدقة.
Ẹ máa ṣàdúrà fún bàbá, ẹ sì máa ṣe sàárà.
يروى أن أحدا من الصالحين.
Ọ̀kan nú àwọn ẹni ire, ọ̀kan nú àwọn ẹni ire. Ẹ̀yin adájọ́ tẹ̀ bẹ́ẹ̀ ní òkú ẹ̀dá kò mọ́ kí yín púpọ̀. Wọ́n lọ àfàwà national commissioner akramakumullah, wọ́n lọ kẹjọba adájọ́ nínú kóòtù. Wọ́n wá dọ́dọ̀ adájọ́, wọ́n ní náà, wọ́n ní ìwọ bọ́ sínú pákó, kí ló ṣẹlẹ̀? Ó ní ràkúnmí mi yìí ni òun ló bí àgùntàn yìí. Náà mo wá pè lẹ́jọ́ sí, òun wá ń pé màálù tòun ló bí, ń pàgùntàn òun ló bí, ràkúnmí tèmi ló sì bí àgùntàn. Gbogbo àwọn rojọ́ tán, adájọ́ ní ìsìnwá nílé ìdájọ́ lónìí, ń ṣe menstruation. Ọkùnrin ilé adájọ́ wá, ọ wá ní ń ṣe menstruation. Èyí tó wá láyé ẹni wá apẹjọ́ wá ní my lord, àní ràkúnmí mi yìí, kámẹ́ẹ̀lì mi yìí, òun ló bí àgùntàn, eléyìí sì wọ́n bá mi dù, ó ní àgùntàn òun ló bí. Ẹ̀yin adájọ́ jọ́ àlùkìyámọ̀ ọlọ́wọ́n ṣàánú yìí.
آمين.
Ó ní bó ti rí nu. Adájọ́ nítọ̀ ẹ ní sùúrù, èmi náà nílé dájọ́ lónìí, yìí ń ṣe nǹkan oṣù. Èé ṣe tí àìfi ṣe ọwọ́ obìnrin ní máa ṣe nǹkan oṣù. Ó ní bẹ́ẹ̀ ni èmi náà fẹ́ bí wọ́n náà léèrè, ràkúnmí ti ṣe lè bí àgùntàn.
الله أكبر.
Gbogbo ẹ̀yin adájọ́ wa, gbogbo ń tábàkó wá wájú yín, Ọlọ́run máa ṣàánú yín.
آمين.
Lọ́jà ìṣàdúrà fún yín bẹ̀rẹ̀ pé èyí tí ó pa yín nínú ẹjọ́ ọlọ́mọdé ẹ̀dá.
آمين.
Níjọ́ àlùkìyámà èèyàn náà dùn wò gan, Ọlọ́run mọ́jẹ tí wọ́n sọ̀rọ̀ jọ́ náà.
آمين.
Wọ́n máa dá gbogbo ẹjọ́, wọ́n máa dá gbogbo ẹjọ́, wọ́n máa dá gbogbo ẹjọ́. Báwọn màláíkà bá wà ń pìtọ̀, yálà jàlálùkà Ọlọ́run, ẹjọ́ tọ́kàn, ẹjọ́ àwọn Nàìjíríà, Ọlọ́run ni ẹ̀dùn náà, wọ́n fẹ́ sinmi. Àwọn jákujàku lọ́kàn wọn, aláwọn aláṣẹ.
Wọ́n rántí wọn lọ, ikú ò sí wáàsí fún wọn. Aláwọn aṣáájú, àrí ọmọ wọn, àrí ìyàwó wọn, àrí fámìlì wọn ni wọ́n ń sá, wọn sáré àwa tí wọ́n jẹ nǹkan lé lérí. Àwọn bàbá mi ń bẹ, wọ́n ṣiṣẹ́ fún complete 35 years or more. Níbi wọ́n ti lọ́ọ́ tó báyìí fún pẹ́ńsàn, níbẹ̀ náà wọ́n lọlẹ̀ tí wọ́n kú sí. Èyí owó náà wọn ò rí gbà. Bó lẹ́yìn aṣáájú ó ṣe jọ àlùkìyàmà. Gbogbo ẹ̀yin táwọn yẹn ń tẹ̀lé lẹ́yìn tó ń ṣe sáà sáà sáà, a máa wá bí èwo ló gòkè lára yín nínú wọn, èwo ló dèèyàn nínú wọn. Ẹ̀yin ọ̀gá tẹ̀ mọ́ káwọn ọmọọṣẹ́ lẹ́yìn ni ẹ bí mọ tó àwọn tí ń tẹ̀lé yín hùn. Inú àwọn ọmọ dírẹ́bà yín hùn, omi ìbí ọmọ 8, omi ìbí 15, mélòó ní ẹ̀yìn bí? Pàtàkì ìlà ọ̀gá mi ìbí mọ àbí mẹ́rin. Ẹ wá yọ mẹ́rin kó nu 16. Ẹ̀wọ̀n tó wọn nìkan tọ́jú lórí èlò lẹ́ ń san 102. Láyé tákù rẹ̀ sì ń di 70 kìíní kan. Bóòlù ẹsẹ̀ wájú Ọlọ́run, ẹ máa wá fi kú, ẹ máa fi ṣe wáàsí fúnra ara yín pé ńbò lá gbàǹjo àlùkìyàmà, bóòlù á ti ṣe, ọ̀nà wo lá gbégbà, àrà wo lọ́lọ́run ó fi wá dá. Ikú ni.
Allah.
Ọlọ́run kọ́ wọlé alẹ́ ará àgbàjì.
Àmín.
Ọlọ́run kọ́ wọlé wà níyì Ọlọ́run nulẹ̀ ni.
Àmín.
Òun náà bàbá wà lẹ́jẹ́ àgbà, àwọn náà lè ń wo lọ́kànkan.
Rahimahullah.
Ẹ̀yin lè ará àgbàjì, gbogbo àwa àdàbíyà pátá, ó kéwú lọ́dọ̀ àdàbíyà, ó kéwú lọ́dọ̀ ọmọ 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 kéwú àdàbíyà, ẹrú yín níyì là wá sí. Ilé wa kejì ni gbogbo tí bá ń jọmọ kéwú pátá, ilé wa kejì ni.
Sha Allah.
A gbọ́dọ̀ bẹ́ lọ́n kábùkù ọ̀kan lé gbẹ̀yìn bá fojú àbùkù wọlé yìí lásán, àlùbáríkà rẹ̀ sì ní tọ́jọ́.
Allah.
Afọlọ́jẹ̀
يروى أن أحدا من الصالحين
ibi tí ti gbé máìkì lẹ́mọdé ọ̀kan nínú àwọn ẹni rí.
رأى أباه في نومه
Ó sùn, bàbá rẹ̀ sì ti kú pẹ́, ó wá sùn, ó wá rí bàbá ẹ̀ lójú oorun.
فقال له أبوه
Bàbá rẹ̀ wá ń sọ fún bàbá gíràkàd, bàbá rẹ̀ wá ń sọ fún lójú oorun.
لما قطعت هديتك عني؟
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, bí kéèyàn pé Bukhari, Rasaki, nkíní ẹ̀wà èéṣe àwọn sàárà tẹ̀ ń ṣe fún mi, èéṣe tẹ̀ stọ́ọ̀pù ẹ̀ tẹ̀ ṣe mọ́.
فقال يا أبتي
Ọmọ wa ní ìwọ bàbá mi,
وهل تعرف الأموات هدية الأحياء؟
ìwọ bàbá mi, ẹ ti kú, ṣé àwọn òkú wọ́n máa ma ẹ̀bùn tára ayé tí ń fi ránṣẹ́ sí wọn ni?
فقال أبو يا بني
Bàbá wa ní ìwọ máa mi,
لولا الأحياء
bàbá ní lawla al-haya, bí ẹ bá sọlá, bí ẹ bá sọlá àwọn alààyè tí ń bẹ láyé, àwọn alájókòó lẹ́yìn bàbá wa yìí nísìn. Kí la fẹ́ ṣe ní ìlú ni? A fẹ́ ṣàdúrà fún bàbá, a máa ṣe lọ báwọn títí tá a fi parí ẹ̀.
لولا الأحياء
Bí ẹ bá sọlá àwọn tí ń mí lọ òkè tí ń mí lọ lẹ̀ lẹ́yìn àwọn òkú,
لهلك الأموات.
àwọn òkú ọ̀dàdà sí ìyà ó jẹ wọ́n. Wọ́n bẹ ní tẹ́nísì bámú, bọ́ọ̀ bá lè lọ tẹ́ àwọn òkú tí ń bẹ lẹ́kùn lẹ́yìn tẹ́ síbẹ̀, ìwọ wá dìde lóru ní nǹkan bí aago 2, wá wò wọ́n báyìí, asalaamu alaykum, òníràn nìkan tí ó dọ̀dọ̀.
فيا هذا سترحل عن قريب.
Satarahalu an karibin.
ويا هذا،
Àfà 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 ni mo pè wọ́n tó ń wò mí, wọ́n tó ń wò mí.
يا هذا،
Ìwọ tó ń gbọ́ mi ni mo pè ọ́.
يا هذا سترحل عن قريب.
Ṣé sátàrí alu ni àbí sátàrí halu?
سترحل عن قريب.
Ilé ìkéwòn la wà yìí o, àwọn kan sì ń bẹ, wọ́n yẹ sára wa, wọ́n á gbọ́ wá sí ni.
أكرمكم الله.
Ẹ lọ́ọ́ gbọ́ kí ni wọ́n wí, ntẹ́yìn ọmọ gbọ́ kí ni àwọn sì máa láyé lọ.
فيا هذا،
Fàyàsá sátàrà hálù àǹkàríbìn.
فيا هذا
Abá ní mo pè wọ́n tó ń gbọ́ mi, tó ń wò mí, tó ń wò mí nì.
سترحل عن قريب.
Wọ́n náà kú láìpẹ́, ó kú, ilé rẹ̀ dahoro.
سترحل
Yàrá yóò di tẹlomi. Ẹ wọnú ilé ni gbogbo àwọn tá àti tó mọ́gàjí jẹ, àwa làwọn jẹ mọ́gàjí nísìnyí. Kí ló fà? Ikú ni. Àwa táwọn bàbá ní máa ránṣẹ́ pé kéré àgbàlagbà ní bá wọ́n sì pé zádùn gbà lọ́ba aráṣà wa ń bọ́ ní.
سترحل
Wọn ò sì ní fún lówó mọ́tò, yóò sì máa lọ má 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 nísìnyí ọmọ àṣàdé yìí. Àwọn wọn ní ti kú, ọwọ́ kàwá kéékèèké wọn, àwa làwọn jẹ mọ́gàjí. Àwọn mọ́gàjí láì ní wọn jáde, ó lè wọ jàlábí àti òní débìlà. Mọ́gàjí náà ni wọn ẹni ọkàn tó jẹ náà gbogbo àwọn àbá ti kú tán.
إلى
Èyí ṣé kí ló jẹ́ orí rẹ̀? Ikú ni. Yóò máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan ní ẹni tí ó dàgbà, ẹni tí ó sànkún kékeré. Ebi ẹgbọ́ Kùránù. Onífàmì nǹkan máa yóò tẹ̀ wá fá wọ́n mi nǹkan máa yóò rádùn ilá àrùlálẹ̀ ọ̀bùrì lìkẹ́ láyà alama min ba'di ilmin shay'an wa tara al-arda hamidatan fa idha anzalna alayha al-ma'a ihtazzat wa rabbat wa anbatat min kulli zawjin bahij. Ẹ wo Kùránù. Ó ní fàmí nǹkan ìbẹ̀nù yín máa yóò tẹ̀wà fá ẹni tá à ní jẹ́ ọ́ dàgbà, yóò lọ yunifásitì, yóò lọ sẹ́kọ́ndírì, yóò lọ gbogbo ẹ̀, wọ́n wà fún lẹ́tà, máa lọ bí hospital báyìí, máa lọ hẹ́ẹ̀dì ibẹ̀, ń lọ lọkọ̀ ọ̀dà àṣídẹ́ǹtì wọn ló jóná. Ìbẹ̀nù yín á ní ní owó pa á. Ìbẹ̀nù yín déédéé ìgbà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọmọ ẹgbẹ́ alhamdulilayi ká máa wá jẹun ọmọ lábàá pa. Fàmí nǹkan máa ń yóò wà fá. Ìbẹ̀nù yín tá a gbé kún kékeré. Bàbá wa grand card, mo bá yín dúpẹ́. Ọlọ́wọ̀n jẹ́ bàbá ọmọ sáré gbogbo àwọn ọmọ tí wọ́n bí. Àfa Abdulrazak ti ń bẹ ní Maka, ọlọ́wọ̀n darí ẹ̀ dáadáa àti gbogbo wọn. Gbogbo ẹ̀yin wọn bàbá wa, ọ̀dọ̀ wọn yẹn ṣera yín lọ́kàn. Ẹni ọlọ́run bá gbéga nù yín kọ́ máa fa àwọn yòókù sí rìn. Etí bàbá yín ò fi rí bí forí lóṣù kánù. Àmọ́ kò sí tọ́kàn mi pẹ̀lú ẹnìkan. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀gá ló jókòó yìí. Ẹ tiẹ̀ ṣe ń sà. Ibi ẹ̀ bá ti pàdé yẹn náà nìyẹn tí dúpẹ́ orí. Adúpẹ́ gbogbo tẹ́ fún àṣà. Ọlọ́wọ̀n ní kájú wọ́n máa lé yín ni wọ́n ní gbà yín.
آمين. قد انقطع عملي.
Nígbà wọn fàdé ó ṣe jàǹjàǹ mọ́lọ́lọ́run o, wàtírí gèrè ò ní kú.
قد انقطع.
Ń bọ̀ ẹlòmíràn mọ̀ pé lẹ́yìn òun làárọ̀ wọn ni ń bọ̀ sọ́nù ntọ́ba sí ó ṣe. Kí ló wí?
قد انقطع عملي.
Ẹ̀yọ́ màmí kọ́ ni nkọ́ta àmàlì.
عملي.
Gbogbo ntẹ́ ń fi ránṣẹ́ síbi ẹ̀ fi ránṣẹ́ mà ẹ̀yin tẹ́ lókùú láti kìí àmà tẹ́ ẹ̀ máa rántí wọn, àwọn ọmọ yín ò ní rántí.
الله.
Ègbè kọ́ba mọ́ àdírẹ́sì ni. Ǹjẹ́ o rántí wọn? Ọmọ yìí tó ń fún gẹ̀ẹ́fúrẹ́ndì. Ẹ̀ tún wá dáwó ẹ̀ra màálù bọ́ọ̀lù. Wọ́n wá kọ Arsenal, àwọn akọ sí màálù la tí èsì màálù kékeré, màálù jàǹjàǹ. Bàbá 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 rẹ tó gbára wọn wáyé ndí ọlọ́pàá àwọn àfáà bíi méjì ẹ fún mi láwọn ọmọ kéwú méjì. Wọ́n fẹ́ kí wọ́n bá ń ṣàdúrà gbogbo àwọn òkú wa tán ti lọ́nu lẹ́yìn àwọn tí wọ́n tara yóò ṣe rí àwọn máa rí òní ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tiẹ̀ náà.
الله.
Bàbá wa Sani Adélọ́dún, ẹni tí wọ́n bí èmi lé ọ̀sọ̀ yẹn alẹ́ lèmi gbà, Adébáyọ̀ Adélọ́dún. Every six six months gbogbo wa ibi a bá wà kálukọ́ wà à ń bọ̀ family house láti gbòbí nù à á ṣàdúrà nù. Sani wọn ni gbogbo àwọn tó wákàtí kan náà ní ìsìnkú ẹ̀ lò ìmáàmù tó bá pè tó bá léètì àwọn parí àdúrà àdìlẹ́lẹ́ tiwa nù wákàtí kan. Ǹjẹ́ ẹ rántí àwọn tẹ́ gbára wọn kọjá wáyé? Bàbá alájàgbà náà máa ṣe bẹ́ẹ̀, wọn ní gbogbo àwọn òkú pátá àti gbogbo òkú mùsùlùmí àtàwọn tiwa náà àwọn lábẹ́ lọ́hùn fún rọ̀lẹ́ yìí àṣàrò ọwọ́ akún tẹ́m. Ẹ̀yin tọ́lọ́hún kẹ́ ǹjẹ́ níjọ́ kan tẹ́ ẹ̀ tiẹ̀ máa ṣe ẹ̀ tiẹ̀ máa ṣe lẹ́yìn ọdún bó bá dijọ́ kẹta gbogbo àwọn àfẹ́ òpè wọn ní tipa rẹ bá ká torí bá wa ò lè ṣe irú yìí tí wà sí gèdè ó ṣe tí gbogbo tó gbé ọ akúnpámú wọn dìyàn títí wọ́n sì tún lọ dìyàn nù bọ́nẹ́ẹ̀tì mọ́ rúwá lébi pé wọ́n sá dé bẹ́ẹ̀. Ẹ rántí àwọn òkú yìí, àwa náà ń lọ́nu, à ń lọ́nu.
قد
Níjọ́ ọmọ kọ́kọ́ rírun funfun kan ní àgbọ̀n mi. Ni wọ́n sọ fún Razaki mo ní èmi ò ní fi kíní ilẹ̀ o. Wọ́n mọ̀ pé yẹn ti dàgbà ní bá ń bò ní bá ń fà. Mo wá kírun ìsáyìí tán nígbà tí mo fẹ́ filẹ̀. Mo wá rò títí pé ní gbogbo ibi tí ò lè hàn ń ta irun funfun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó bá yẹ kọ́ hàn á sì máa fa. N bá sọ lé, n bá sọ fún Razaki pé Razaki ọ̀ sọ tiẹ̀ náà lẹ̀.
Bá a sọ ọ́ lẹ̀, àmọ́ ni ó sì máa ṣe yẹsà yẹsà, mo ti gbọ́, màá máa rò sá sà tí wọ́n wí ni wọ́n sọ fún ọ pé o ti dàgbà náà ni.
قد انقطع عملي وأنتم عملي.
Bàbá Blankard, ó lèmi tí ń bá yín sọ̀rọ̀, èmi bàbá yín, èmi ò ní sẹ́kàn mọ́ láyé, mo ti parí iṣẹ́ ńjọ́ tẹ̀mí mi ti bọ́ ni mo ti parí iṣẹ́.
انقطع عملي.
Àmọ́ wa antum, ẹ̀yin ọmọ mi tí mo bí, ẹ̀yin ni iṣẹ́ mi. Ẹ rántí mi ni, ẹ rántí pé mo ta lẹ̀kẹ́ tó lọ léèwé ni, ẹ rántí pé mo ta gbogbo nǹkan kẹ́ tó rí léèwé lọ ni, ẹ rántí pé ń raṣọ sí yín lọ́rùn ni, ẹ rántí pé ń tẹ̀ ń jẹ ń sáré ẹ̀ káàkiri ni, èmi ni iṣẹ́ mi ni yín, ẹ gbàgbé ni. Kí ló dé tẹ́ ẹ fi ẹ ṣe sàárà kẹ́ fi ránṣẹ́ sí mi mọ́?
صدقاتكم تعنسني.
Ẹ mọ̀ pé sàárà tẹ stop tẹ́ ń ṣe fẹ́ mi bàbá yín gbà mo ti kú ni tó á ní sàní òun ní bá mi ṣe fàájì nínú sàárè.
ودعواتكم تنفعني.
Àwọn àdúrà yín, àwọn sàárà yín tẹ́ ń ṣe ní àtàdúrà pé wọ́n lọ́mọ sàkẹ́ bàbá mi, Ọlọ́run bá ń gẹ bàbá mi, Ọlọ́run bá ń yáfi bàbá mi, Ọlọ́run gbọ́ àwọn afáàtúwọ́n jòkó, Ọlọ́run bá ń ṣàánú ìyá mi, àdúrà tẹ́ ń ṣe ni.
فلا تهرموني.
Àdúrà tẹ́ ń ṣe ni wọ́n ń gbé wá bá mi.
وأنا وحيدا في قبري.
Èmi nìkan ní bẹ́ẹ̀ nù sàárè yìí.
يأكل التراب محاسني.
Gbogbo dídá mi yẹ̀pẹ̀ jẹ́.
من رأسي
Yẹ̀pẹ̀ jẹ́ gbogbo ẹ̀ látòrí mi ló ti bẹ̀rẹ̀, bí mo ti hansi tó, bí mo ti pírìtì tó, yẹ̀pẹ̀ gbá ẹwà náà mú láti rí mi báyìí.
إلى رجلي.
Ó sì jẹ́ jẹ́ títí ọjẹ́ níbi ẹsẹ̀ mi báyìí.
فلا تنسوني.
Ẹ̀yin ọmọ tí mo bí, ẹ gbọ́dọ̀ gbàgbé mi. Bọ́ bá fẹ́ rí bẹ́ẹ̀, àfi kí wọn náà wọ́n gbàgbé àwọn tó bí ẹ o. Baba grand card lágbára Ọlọ́run àti gbogbo yín àti bọ̀dá wa àgbà ẹ̀ ní kájú kù.
آمين.
Bàbá ní a máa ṣe lọ báyìí fúnjọ́ 8, ó ṣe déédéé torí pé bàbá yẹn over 90 ni wọn. Anabi tó wà wọn 63 lànàbì, 63 lànàbì Muhammad.
الله عليه وسلم.
Ẹja sayére, ẹja lógbáre, gbogbo tí ń jọ máa kéwú ẹbùkí àfààyàn, ẹbùkí àfààyàn, gbogbo tí ń jọ rẹ ẹ bára yín sí pẹ̀lú dáadáa. Gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà, ẹ̀yin onígbò jàǹjàǹjàǹjà, ẹ rántí àwọn ọmọlẹ́yìn, wọ́n máa sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ bá sí ma. Ẹ ṣe dáadáa. Mo kí bàbá wa lẹ́jẹ̀ àgbà, ọlọ́run járe yín bẹ́ẹ̀.
آمين.
Bàbá wa grand guard, ẹ máa bọ̀, torí àwọn tó ní àsìkò ní àwọn aláwọ̀ àjòkú tì. Ẹ bá ti rí green light nísìn, ẹ rí àṣírí ní dé ni green light náà retí wọn, wọ́n dìde bẹ́ẹ̀ ni tọ̀kún tó wà ní ẹ̀jẹ̀ amú wọn mọ́lẹ̀ ṣèkíáṣèkíá. Your Excellency, mo gbádùn yín gan, ẹ fáyìn púpọ̀, kí ló dé? Ẹ wá ní mo nílé fífáyìn náà tó kan.
Bàbá alájàgbà àti ogun lórí.
Àti
Nínú àbá alájàgbà náà gbogbo wa wà 20,000.
Gbogbo inú ilé látọ̀dọ̀ bàbá alájẹ àgbà.
Bàbá alájàgbà náà.
Bàbá alájẹ àgbà náà gbogbo inú ilé, gbogbo inú ilé pátá èló ni?
20,000.
20,000. Tàlá tó pé ẹ̀dúnlẹ́gbẹ̀ẹ́ mi, tàlẹ́ tó pé?
SSG.
SSG.
Ẹ̀mí náà mo mọ.
Gbangba ilé yìí, ẹlẹ́fẹ̀ẹ́ dákọ̀ wọn fún mi.
Hajj Sharafuddin Alábẹ́lẹ́wé.
Bàbá wa Sharafuddin Alábẹ́lẹ́wé, Vice President, Ansarul Islam Society of Nigeria, wọ́n ní 50,000 owó àdúrà.
Gbogbo àwọn adájọ́ Sharia Court of Appeal.
Gbogbo àwọn adájọ́ Sharia Court of Appeal, 20,000 naira. Ọlọ́wọ́n jọ dáa fún yín o.
Professor Kamil Kayode.
Professor Kamil Kayode.
Àwọn náà wà ń jókòó yìí. Then SSG ń bẹ ní àwọn ń bọ̀ lọ́nà.
SSG àwọn ń bọ̀ lọ́nà tí wọ́n.
Bá a ti máa ń pa àwọn méjèèjì ni.
Bá a ti máa ń pè wọn.
Àwọn làwọn fi support àwọn alájà àgbà 20,000.
Wọ́n làwọn fi sọpọ́tì bàbá Alájí àgbà 20,000. Tátún ni.